Ǹjẹ́ kókókókó là ń gbóhùn agogo, dùgbẹ́dùgbẹ́ là ń gbóhùn akérèǹgbè. QH Radio Accra ní orílẹ̀-èdè Ghana, lórúkọ aláṣẹ àtolùdarí tó fi mọ́ gbogbo àwọn ìgbìmọ̀ ìṣàkóso lápapọ̀. À ń dúpẹ́dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, torí pé ohun tí ẹ ń fẹ́ la ń fún yín nígbà gbogbo. Ẹ ṣé gan ni o, àjọṣe wa ò ní bàjẹ́. Wàyí o, àtúntì gbé tó tòní dé. Quadri Hamzat ó tún ti wà ń kalẹ̀ kẹ́ máa bá wa kálọ. Àti gbani agbáta àtọ ẹsẹ̀ kúkú àtọ ètò jìnnà, àṣetún láti fi nǹkan tó ń lọ káàkiri àgbáyé tó yín létí. Lórí ìkànnì yìí náà ni ìkànnì tí gbogbo ayé ń gbọ́, QH Radio Accra to the world. Gbogbo yín lẹ ṣàtìmọ́ Quadri Hamzat, the genius presenter of our time, international presenter tó ta lẹ́nu, kì í mímú lòmú, kì í fọlọ́lọ́ fọ́hùn. Ó ní gbogbo àgbáyé fi ń gbọ́ ní gbogbo ìgbà. Fún ìkéde àti polówó ọjà, ẹ bá Quadri Hamzat sọ̀rọ̀ lórí aago +233 578 482980 tàbí +233 554 151 659. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn àgbáyé www.qhradio.org. QH Radio Accra to the world.
Ẹ káàbọ̀ padà. Mo sọ fún mi ní pé nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò ìrọ̀lẹ́ yìí, òun náà ní lórí ọ̀rọ̀ tí wọ́n sọ pé lọ́ọ̀yà Mohbad gangan, wọ́n ní ó kọ àwọn lẹ́tà kan sí bàbá Mohbad. Ó ti jẹ́ pé ó ti fẹ́ ó ti kúrò ní wọ́n ní, because gbogbo wa náà la rí lẹ́tà yẹn bẹ́tẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tó jẹ́ pé kò gba ariwo rárá, kò dé gba kákan máa ranjú sọ̀rọ̀, ṣùgbọ́n ó gba ká fi àlàyé tàbí pẹ̀lẹ́ kùtù ṣàlàyé ẹ̀ kó lè bá yé wa dáadáa, ká lè bá get kí ló ṣẹlẹ̀. Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ bá wà lórí ìlà, bó jẹ́ èèyàn méjì, bó jẹ́ èèyàn mẹ́ta, bó jẹ́ èèyàn mẹ́rin, ẹ mo mọ̀ pé onílàkàyè ní gbogbo yìí. Nǹkan tí ẹ máa bá wa dá sí òun nìyẹn o. Nǹkan tá a gbé wá nìyẹn. Tá a bá ti ṣí ojú òpó lẹ̀, nǹkan tí a fẹ́ bára wa sọ nínú ẹbí aláyọ̀ QH Radio Family, nǹkan tí a fẹ́ ṣe ìpàdé lé lórí òun náà nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti máa sọ, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan yà sí ọ̀dọ̀ iléeṣẹ́ alálàájì tó ń kó àwọn èèyàn rìnrìn àjò Hajj pẹ̀lú ìrọ̀rùn, ìyẹn iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Tested and trusted ni wọ́n. Ṣé gbogbo ẹ̀yin fans wa tẹ́ bá wà ní diaspora àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, bóyá ẹ fẹ́ ràn ẹ́ lọ sí Hajj ni o, àbẹ́ fẹ́ lọ fúnra ara yín, bóyá ẹ fẹ́ lọ láti Nàìjíríà ni o, àbẹ́ fẹ́ lọ láti diaspora, any country tẹ́ bá ń gbé, iléeṣẹ́ Kiblatain àwọn ni the best o. Àwọn lẹ lè bá lọ tí ọkàn yín lè balẹ̀. Yes, ṣe mo sọ fún yín pé mo ti tẹ̀lé wọn lọ, mo dẹ̀ ti rí bá ṣe ń ṣe. Mo rí wípé ìtọ́jú pọ̀, especially tán bá rí pé ó jẹ́ àwọn fans QH Radio, ìtọ́jú yìí pọ̀ jù. Ẹlòmíì kò fẹ́ kó Saudi Arabia mọ́ torí pé owó tó gbà lọ́wọ́ wọn gan kò tó ìtọ́jú tí wọ́n ń fún wọn. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Hajj ọdún 2024 tá a wà yìí, ó kù nǹkan bíi 10 or 12 days tó máa close, ìyẹn registration. Ẹ̀yin náà tètè máa pè wọ́n báyìí báyìí báyìí, kẹ́ bí wọ́n lè rè nípa Hajj pé èló ni Hajj ọdún yìí, kẹ́ ẹ̀ tètè máa sanwó yín díẹ̀díẹ̀. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn kó tó nípa máa tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn nílé iṣẹ́ Kiblatain.
Ẹ jẹ́ kí n fún yín ní phone number tó jẹ́ pé tẹ́ bá pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, àwọn gangan ni wọ́n máa gbé o. Kẹ́yìn náà bí wọ́n lè rí pé QH Radio lẹ́ ti gbọ́ wọn. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ jẹ́ kan lára QH Radio family. Phone number wọn lélẹ́yìí, +1. Ẹ má gbàgbé pé head office wọn Canada ló wà, but wọ́n ní branches káàkiri Nàìjíríà. +1 780 680 2184, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Plus ẹgbọ́n lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ wá jẹ́ kí a gbéra tán ká tẹ̀síwájú lórí ètò gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín. Ká gbéra tán ká wá lọ sí lójú kí ló wà nínú ẹ̀ gangan tó ń dún màwúrú màwúrú. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Gbogbo wa ni a jọ máa dá sí i. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ń lọ? Òun náà ni ọ̀rọ̀ tí ó tún ń rìn káàkiri. Bá a bá ṣe ń sọ pé ọ̀rọ̀ justice for Mohbad yẹn fẹ́ súyàn, níta kan rí ni pé ojoojúmọ́ ni ọ̀rọ̀ tuntun tuntun míì tó fi ń jáde. Bí a bá ṣe sọ pé ọ̀rọ̀ tiẹ̀ ti fẹ́ súyàn báyìí ṣáà níjà mi bẹ̀, ìgbà yẹn tó máa rí nǹkan tuntun tuntun máa jáde. Wọ́n ní lọ́ọ̀yà tó jẹ́ lọ́ọ̀yà Mohbad, wọ́n ní ó kọ lẹ́tà tó fi ń dẹ́rù bà bàbá Mohbad. Ǹjẹ́ kí ló wà ní lẹ́tà yẹn? Wọ́n ní wọ́n kóòtù ọ̀rọ̀ kan tí bàbá Mohbad sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe pẹ̀lú àwọn TVC. Wọ́n ní lọ́ọ̀yà ní bàbá Mohbad parọ́ mọ́ òun ni nígbà tí bàbá Mohbad sọ pé lọ́ọ̀yà lọ síbi tí Mohbad ti kú. Wọ́n ní lọ́ọ̀yà claim, ó dẹ̀ kọ àwọn nǹkan tí bàbá Mohbad sọ sínú lẹ́tà yẹn wípé bàbá Mohbad sọ pé nígbà tóun lọ síbi ilé Mohbad lọ́jọ́ tó kú, wípé bàbá Mohbad sọ pé káwọn lè bá fọwọ́ rẹ̀ tẹ ìwé láti lè ṣe ọgbọ́n tàbí káwọn lè dọ́gbọ́n sí property tó ní, eléyìí tó lead sí pé Mohbad thumb print ló máa ń ṣe. Lọ́ọ̀yà ní bàbá Mohbad parọ́ mọ́ ni. Kí wàá ní condition tí wọ́n ló wà ń bẹ̀? Wọ́n ní lọ́ọ̀yà sọ pé àfikún gba ₦200 million o. Lọ́wọ́ ta ni? Wọ́n ní lọ́wọ́ Mr. Aloba. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn kó dẹ̀ lọ tẹ̀ sí orí gbogbo ìwé ìròyìn pé irọ́ lòún pamọ́ àwọn o. Mo ní ọ̀rọ̀ yìí ṣé kò dẹ̀ wá ṣe jù? Wọ́n ní lọ́ọ̀yà sọ pé bí bàbá Mohbad ò bá ti lè lọ sórí ìwé ìròyìn kan lọ padà sọ síbẹ̀ pé irọ́ làwọn pa, kán dẹ̀ lọ sọ sórí social media, lórí Facebook, YouTube, Instagram, kán sọ openly pé irọ́ làwọn pa o mọ́ òun, kán dẹ̀ fi sínú ìwé ìròyìn pé irọ́ ni à ń pa mọ́ lọ́ọ̀yà o, pé lẹ́yìn tó bá ṣe gbogbo yẹn tán, wọ́n tó máa wá tó san ₦200 million. Tó mo ní àwọn nǹkan báyìí, èmi ò kì í ṣe adájọ́, ṣùgbọ́n a ní family house tó jẹ́ pé a ti lè discuss ọ̀rọ̀ yẹn. Alákọ̀ọ́kọ́ ni pé ǹjẹ́ ẹ̀yin náà ti rí lẹ́tà tá à ń sọ yìí? Torí wọ́n ní tí lọ́ọ̀yà kọ síbẹ̀ ni wípé tí bàbá Mohbad ò bá ti lè ṣe gbogbo ohun tóun sọ, a jẹ́ pé òun máa sue wọn sí court, wọ́n máa fojú balẹ̀ ẹjọ́. Ọ̀rọ̀ náà wá ń di pé kàkà kí ọ̀rọ̀ náà kó rọ̀ kókókó, òun ló tún lé sí i. Gbígbọ́ tí mo gbọ́, sísọ tí wọ́n sọ̀rọ̀ yẹn fún mi, mo lókè ẹ jẹ́ ká sọ fún àwọn mọ̀lẹ́bí wa ní QH Radio tó a jẹ́ pé gbogbo ẹ̀yin ti QH Radio family. Ọ̀rọ̀ àkọ́kọ́ ni pé ǹjẹ́ yìí náà ti rí? Tó bá jẹ́ pé ẹ ti rí, ok, kí lẹ rí sí i? Tẹ́ ẹ bá tí ì rí, òun náà lẹ ti gbọ́ yẹn, kí lẹ rí sí i? Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti rí tẹ́lẹ̀ àbẹ́ ti gbọ́ tẹ́lẹ̀, kí ni nǹkan tẹ́ rí sí i? Ìyẹn nìkan tí a gbé wá sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí níta gbé wá sí family house wa ní QH Radio ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí.
Lọ́wọ́ alẹ́ yìí, lọ́wọ́ àsìkò yìí, òun nìyẹn o. +233 578 482 980 lórí WhatsApp nìkan, òun náà ní gẹ́gẹ́ bí ìṣe wa, +233 578 482 980. Ẹni pọ́nà méjì ló kún sí. Tó bá jẹ́ pé ẹ ti rí, kí lè rí sí? Tẹ́ bá ti rí, òun náà láti sọ ẹ̀ tó. Ẹ ká alẹ́ mà.
Alẹ́ Aláàjì, ẹ̀kọ́ àtàárọ̀.
Ẹ rí pé ó pẹ́ wa lé nìdí ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwa náà ti ń retí yín. Ah, ẹ ṣe, kò ní rẹ̀ yín lágbára Olúwa. Mo kí Mighty àti Uncle Jide Babs, mo dẹ̀ kí olórí láàfin.
Akéwì wa.
Ọ̀kan làwọn kò ní rẹ̀ yín lágbára Olúwa. Ẹ ṣe gan-an. Àmọ̀pọ̀ náà ló pọ̀ ló fi jẹ́ kẹ́ pẹ́ ṣe mọ̀. Have been forgiven. Family forgive.
Ẹ ṣeun lórúkọ ẹ ti gbẹ́nu wọn sọ̀rọ̀.
Ẹ ṣe, God bless you. Ṣe rí eléyìí tẹ́ tí wàá sọ yìí, ṣé rí àwọn ará bíi wọ́n kàn fẹ́ ní people are very wicked. Wọ́n wicked sí bàbá yìí. Mi ò mọ nǹkan tí bàbá yìí rà lọ́wọ́ wọn. Wọ́n wicked sí bàbá ìmọ́lẹ̀, wọ́n tún wicked sí òkú, torí mo mọ̀ pé àwọn àgbàlagbà máa ń sọ pé àwọn òkú yẹn, pé wọ́n máa ń bójú wolẹ̀, pé wọ́n ń rí wa. Tí ọ̀mọ́lẹ̀ bá ń rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe fún bàbá ẹ̀ yìí, ó máa dá wọn lẹ́jọ́ o. Ní nǹkan tẹ́ kà, èmi ò tí ì gbọ́ bọ̀, nǹkan tẹ́ kà tá a gbọ́n sìn. People are very wicked. Ṣé irú nǹkan tó yẹ kó máa fi san fún bàbá yìí padà nìyẹn? Bàbá tó lose ọmọ ẹ̀, ọmọ tó tọ́jú, tó rè ní kékeré títí di wákàtí ìgbà tó ń fi pa yẹn, ṣé nǹkan tó yẹ kó máa fi ẹ̀dẹ̀ ẹ máa pè mí tẹ̀ wá fẹ́ béèrè lọ́wọ́ lọ́ọ̀yà yẹn yí pé ṣé ìgbà gbogbo ala gbọ́ interview yẹn náà, Aláàjì?
Bẹ́ẹ̀ni.
Ṣebí interview tó ṣe tó ní bàbá Mohbad ṣe ní Tẹlifíṣàn ni.
TVC. Bẹ́ẹ̀ni.
Ẹ gbogbo wa la gbọ́ náà. Ẹ jọ, ṣe rí lọ́ọ̀yà yìí, yahoo yahoo lọ́ọ̀yà ni. Mo dẹ̀ ṣe òpó kò ń ṣe rí lọ́ọ̀yà. Àwọn lọ́ọ̀yà tó yẹ pé tó bá ṣẹjọ́, wọ́n á fún ní ṣàrámà àbí wọ́n á fún ní súyà. Irú lọ́ọ̀yà yẹn ni. Bìkọ́ tó bá yẹ pé lọ́ọ̀yà tó níṣẹ́ gidi lọ́wọ́, tó ní ẹjọ́ lọ́wọ́, kò ní máa tójú bọ social media káàkiri láti wo ibi tó ti rojọ́ ẹ̀. Ẹjọ́, ṣé ìgbà tí bàbá Mohbad tó tí wọ́n interview wọn, tí gbogbo ayé dẹ̀ gbọ́, ẹjọ́, ṣó dárúkọ ọmọ lọ́ọ̀yà? Kí n tẹ̀ lórúkọ lọ́ọ̀yà yẹn, ṣe morúkọ ẹ̀?
Kéde kan ní kò tí ì rántí. Bàbá Mohbad náà wá dáhùn, wọ́n lé sí bàbá Mohbad fún ọ ni pé lọ́ọ̀yà làwọn dárúkọ, àwọn ò dárúkọ ẹ̀.
Honestly, ó wà lákàsílẹ̀. Gbogbo èèyàn ló dẹ̀ play, gbogbo wa la rí a rí interview yẹn.
Wọ́n ní lọ́ọ̀yà làwọn dárúkọ, àwọn ò dárúkọ ẹ̀.
Wọn ò dárúkọ, ṣe gbogbo wa la gbọ́? That means pé guilty conscience ló ń ṣe máa nìyẹn, guilty conscience. Ṣe rí, gbogbo wọn ò ní nísìmí. Ṣé pé lórí bíbá yìí o, gbogbo wọn ò ní ṣe rí, gbogbo àwọn tó ní ọwọ́ nínú kú ìmọ́lẹ̀, wọn ò ní nísìmí, kò nísìmí ni. Spirit Mohbad máa comment ti gbogbo wọn, because tí o bá kí n ṣe guilty conscience, wọn ò dárúkọ yín. Bàbá Mohbad kàn sọ ni pé ìgbà táwọn débẹ̀, can you imagine pé ìgbà táwọn débẹ̀, lọ́ọ̀yà ti wà ńbẹ̀, àáfàá ti wà níbẹ̀. Ṣé àáfàá náà tún máa dìde sí wọn? Àwọn náà wọ́n fẹ́ sùn bàbá Mohbad. Ṣé rí, bàbá Mohbad ò ní apologize for anybody. Lọ́ọ̀yà yẹn, mi ò mórúkọ ẹ̀, whatever your name, àwa tá à ń stand fún Mohbad ló ń bájà. Àwa ló fẹ́ gbé lọ sí court. Kó yá tètè lọ gbé gbogbo wa lọ sí court. Gbogbo àwa tá à ń support bàbá Mohbad, tá à ń support justice fún ìmọ́lẹ̀, gbogbo wa ló fẹ́ gbé lọ sí court. Tètè yá lọ prepare o, torí àwọn tó máa gbé lọ sí court pọ̀, torí kò dárúkọ ẹ̀. Wọ́n interview bàbá, bàbá dẹ̀ sọ̀rọ̀. Ṣé kí bàbá má sọ̀rọ̀ ni? Bàbá dákẹ́. Ìgbà tí gbogbo kí ní ìṣẹ̀lẹ̀ tó bá máa rántí Aláàjì, èmi kọ́ wà lára àwọn tí tó fi pè ránṣẹ́ sí bàbá yẹn.
Nígbà yẹn lọ́hùn.
Bàbá lọ sí ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ni, pé bàbá lọ sí ọmọ yí pé bóyá bàbá lọ́wọ́ nínú ẹ̀ ni, bóyá wọ́n ti sọ fún bàbá ni nǹkan kan gbákan àwo kan táwọn kan tiẹ̀ tí ṣó ibi tí bàbá wọn ní bàbá mutí, tó gbé gbogbo ìgò ọtí síwájú wọn, tí gbogbo wa táwọn fún bàbá yẹn lépè left and right. So ká ní bàbá yẹn ò sọ̀rọ̀ ni, èpè wa gan á ti fẹ́ á ti rán bàbá yẹn lọ sọ́run. It's just like Naira Marley tó ń pariwo Naira Marley. Ká ṣe mọ̀ ká Naira Marley wà ní Nàìjíríà ń gbà yẹn, wọ́n ti sọ̀kò pa ọ̀dọ́ àwọn náà ní lọ́wọ́, àwọn náà contribute sí nǹkan tó ṣẹlẹ̀. But the way tó ń ṣe ń pariwo Naira Marley, tá ń pariwo bàbá, tó bá yẹ pé Naira Marley wà ní Nàìjíríà ń gbà yẹn ni, wọ́n sọ̀kò pa bàbá náà. Àmọ́ gbogbo nǹkan tá fún wọn jẹ ní gbogbo ọ̀rọ̀ burúkú tá a sọ sí wọn. Tí bàbá yẹn ò bá tí ò bá bọ́ síta, báwo la ṣe máa mọ̀ ó tọ́?
Ìgbà tí bàbá bọ́ síta ni gbogbo wa ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ tá a ṣe àwọn ará ríra ní bàbá. Ṣé kí bàbá wa dákú ni kọ́ kú in silence? Ṣé dáwọn ará bíi ẹni ká má ṣe pé ni? Honestly, ẹ jẹ́ ká máa fún wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé ẹ rí ẹ̀kọ̀ọ̀kan tá a bá fún wọn yẹn, ó máa mọ́ wọn lára. Òkè tá a bá dẹ̀ lè ṣe lórí bíi, ẹ jẹ́ kí gbogbo wa ṣé mo pé mi náà ti sọ, mo ní ẹ jẹ́ ká máa gbàdúrà fún bàbá ìmọ́lẹ̀. Ẹ rí pé mò ń sọ ká máa gbàdúrà fún wọn because àwọn ọ̀tá pọ̀, àwọn tí ò fẹ́ jẹ́ ká rí justice pọ̀, àwọn oníjẹ nídìí màdàrú, àwọn gbogbo wọn, àwọn náà ti fojú wọn yẹn o. Wọ́n lẹ́lẹ́fọ́ ẹ̀, ó ní ho gbẹ́fọ́ ẹ̀ wá, ó lẹ́fọ́ tòun ò ṣàtọ̀. Ta ló sọ, ta ló béèrè pé ẹ̀fọ́ ṣe àti torí àtọ̀ ni? That means pé man yìí wọ́n láti mú, wọ́n láti mú. Tó bá dé ló fẹ́ sùn bàbá Mohbad, bàbá ìmọ́lẹ̀, gbogbo wa ló fẹ́ sùn kó ya ti ready because we are ready for them. Kí ló dé gan?
Because wọ́n nígbà Wọ́n nígbà tí bàbá Mohbad gbọ́ Wọ́n nígbà tí bàbá Wọ́n nígbà tí bàbá Mohbad gbọ́ ohun tó sọ ni pé ah, lọ́ọ̀yà kọ lẹ́tà sáwọn kẹ̀.
Ṣé kò wá sí justice nílùú yẹn rárá tọ̀? Àwọn ọlọ́pàá fail bàbá yìí. Kí lẹ sọ sà?
Wọ́n náà sọ pé ṣé òun nìkan ni lọ́ọ̀yà tó wà láyé ni pé àwọn ò dárúkọ ẹ̀, lọ́ọ̀yà làwọn dárúkọ.
Ẹ̀yin tí lọ gbọ́ ẹ lọ gbọ́ interview yẹn, bàbá Mohbad dárúkọ lọ́ọ̀yà rárá, kò dárúkọ orúkọ ẹni yẹn, kò dáwọ́. Nígbà táwọn máa débẹ̀, ṣé kí bàbá wa purọ́ ni? Ọ̀rọ̀ kan tí bàbá dẹ̀ ti sọ láti jọ́ iná nìyẹn, wọn ò change topic wọn. Ẹ̀yin ni chameleon tẹ̀ ń change left and right. Bàbá nígbà tóun débẹ̀, òun tóun lọ́mọ gan, ẹ sọ fún ẹ ló sì kìíní. Ìgbà tó débẹ̀, wọ́n ti rí lot of people. Wọ́n dẹ̀ ẹni tó interview yẹn dẹ̀ béèrè lọ́wọ́ wípé àwọn òun ṣó lè mọ orúkọ, ó dárúkọ àwọn bàbá dárúkọ àwọn tó wọ́n mọ̀, wọ́n dárúkọ àwọn tó mọ̀. Ó dẹ̀ sọ gbogbo situation tó wà nílẹ̀ pé òun ò tẹ̀ mọ́ kókó ọmọ yẹn wà lẹ́ tó ń fi sáré lọ síbi tí wọ́n ti máa ń meet. So what is wrong with these people? Tó wọn bá ṣọ́ra, nǹkan tó ṣe fún Mohbad ló máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ wọn. Kí ló dé gan? Ọlọ́pàá fail wọn, ẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ìyá fail, àwọn ọmọ fail, àwọn ọ̀rẹ́ Mohbad wọ́n fail. So ṣọkọ fẹ́ kí bàbá yìí kó kú sínú ilé fúnra rẹ̀ ni? Bàbá, nǹkan kò ní ṣe yín, gbogbo wa wà lẹ́yìn yín. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà Sàrámà, lọ́ọ̀yà mẹ̀mẹ̀ kí ni kó gbé gbogbo wa lọ sí court. We are waiting for him. Àwọn aláìníròònú, ó yẹ kó ń jókòó kó ronú wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Àwọn ò dẹ̀ fẹ́ kó ṣẹlẹ̀ sáwọn ọmọ mi là ṣe ń ṣe gbogbo eléyìí. Do you think ah níṣẹ́ ṣé fi gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ yà níṣẹ́? We have things to do. Ah, Alhaji, ẹ wo, ṣe rí eléyìí tó wà nílẹ̀ yìí, mo ti sọ fún yín, mo ní it's a long, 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 long
Ẹ sọ bẹ́ẹ̀ mà, mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ mà, mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ mà.
Tó bá ní tó bá dẹ̀ ti gbé wá náà làwọn náà máa dá padà sí wọn, á dá padà sí wọn ni. So a ti dá padà sí lọ́ọ̀yà yìí, so kó tètè ya lọ mọ́bi tó owó kọ̀ ṣe àní yahoo yahoo ni, yahoo yahoo lọ́ọ̀yà ni.
Wọ́n ní 200 million ni Wọ́n ní lọ́ọ̀yà ló máa gba 200 million.
Kò kí ń ṣe rí lọ́ọ̀yà. 200 million. Ẹ kúkú wá pa gbọ́ bàbá Mohbad dẹ́yìn, ẹ pa kẹ̀kẹ́ sí wọ́n kẹ lọ ta àwọn kìrìṣì ẹ kẹta gbogbo wa, gbogbo àwọn tá à ń fight fún justice, ẹ wá ta gbogbo wa. Ṣé ti kó lè ní gbogbo wọn? What is wrong with them? Ìgbà tó yẹ pa ní òfin nílùú kálá lófin ni. Ṣé mo pé Alájì kan tí mo ti sọ, ká ní òfin wà nílùú yẹn ni, kò yẹ káwa, kò yẹ kí aráàlú tiẹ̀ dá sí ọ̀rọ̀ murder case yìí. Kò yẹ, ọlọ́pàá ló máa dì pẹ̀lú ẹ̀. Bọ́ torí pé ìlú ta ti bára wa, kò sófin, no justice, wọ́n máa fọwọ́ ọwọ́ lágbáyàn lójú ni. Nǹkan tá a dé fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ́yìí, gbogbo wa ṣe ń pariwo pé we need to put an end to all this. Wọ́n pààyàn sílé, ọlọ́pàá ò ṣe nǹkan kan. Ẹ wọ́n gbókù lọ sí police station, wọn ò béèrè question lọ́wọ́. Tí mo sọ fún yín last time pé ká ní UK yìí ló ti ṣẹlẹ̀, wàláì ẹ ní kúrò ní police station, because wọ́n fẹ́ mọ nǹkan tó pa, wọ́n fẹ́ mọ bẹ́ẹ̀ ẹ pààyàn, ẹ wá gbé wá sí police station, ẹ ní lọ ní UK yìí, mi mọ̀lú mi, because I been in this country for 40 years. Ẹ ní lọ ní UK yìí, wọ́n gbókù wá sí yín. In fact, Nigerian police, ó yẹ kẹ́ máa fọwọ́ bojú yín ni. Ó yẹ ẹ dẹ̀ ní ká máa bú wọn. Ayé nìkan pẹ̀lú àṣà wọn ní ká máa bú wọn, ká máa bú wọn. Wọ́n ṣe máa gbókù odidi èèyàn, kò sí kan nǹkan kò ṣe. Wọ́n gbé wá sí police station, ẹ béèrè lọ́wọ́ wọn. Bàbá yẹn náà dẹ̀ ti sọ, ẹ béèrè pé ẹ ìmọ̀lẹ̀ ti rókù kiri kan ká detain gbogbo wọn. Ẹ ṣe yẹn, ẹ jẹ́ kí bàbá lọ pẹ̀lú ọpọlọ. Ó wá ń gbòkú kiri, ó ń gbòkú ọmọ ẹ̀ kiri. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe jẹ́ kí bàbá yẹn kó fojú rí òkú ọmọ ẹ̀, gbogbo yín, nǹkan tó máa ṣẹlẹ̀ sí gbogbo yín nìyẹn. What is wrong with them? Then Alhaji, ẹjọ́ tó lọ́hùn, mo kàn fẹ́ sọ nǹkan kan briefly.
Okay, ma.
Ẹnìkan pè last time tó ní ẹ ó sọ̀rọ̀ nípa Muslim or Christian, pé this platform is not for afẹ́dá religion fight sílẹ̀. Kò rí bẹ́ẹ̀ o. Tó ń bá gbọ́ nǹkan tí mo sọ dáadáa, torí èmi ni mo sọ̀rọ̀, ẹni yẹn dẹ̀ sọ, ó sọ, ẹni yẹn ó sọ voice message ló fi ránṣẹ́ pé kémi má sọ bẹ́ẹ̀ mọ́, kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lórí Tó ń bá sọ̀rọ̀.
Kí ló lẹ sọ náà? Kí lẹ sọ gbà yẹn náà wà?
Èmi kàn sọ ní iṣẹ́ mọ̀ pé mi illustration ni mo ṣe. Mo ní bàbá Mohbad bó ṣe wà ń bẹ̀ yẹn pé láti jọ́ tí gbogbo kíní ti ṣẹlẹ̀, àárí any Christian, gbogbo mo dẹ̀ dárúkọ, mo ní Redeem, Winner, KICC, wọ́n àárí kó rally round bàbá yìí. Mo ní kó wo UK tí mo wà yìí, mo ní èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ Muslim ni mi, but I'm a Christian. So ìtẹ́ bá rántí, ẹ lọ tún gbọ́ program yẹn dáadáa. Mo ní nílùú yìí, kò sí tó bá fẹ́ ra mosque nílùú yìí, wọ́n máa ń rally round ara wọn. Tẹ́nìkan tí nǹkan bá ń ṣẹlẹ̀, wọ́n máa ń rally round. Then tó bá fẹ́ ra mosque, ẹ̀ lè rí wọn kó máa gbégbá káàkiri inú mosque. Wọ́n ń gba mortgage. Ẹ lọ gbọ́ dáadáa nǹkan tí mo sọ nìyẹn. Mo ní cash náà máa fi rà, wọ́n dẹ̀ máa ra. Mo ní but àwa Christian, a kì í help ara wa, and I got my reason for saying that because ó ṣẹlẹ̀ sí mi, ó ṣẹlẹ̀ sí mi ìgbà tí mo fẹ́ ṣe business, tí mo lọ sí church tí mo lọ. Ṣe mọ̀ wípé gbogbo wọn sọ wípé Ọlọ́run ò fi sí wọn lọ́kàn. Èmi tí mo jẹ́ member, tí mo dẹ̀ ní mo fẹ́ ṣe business, tí mo dẹ̀ need help yín, ẹlẹ́lọ́run ò fi sí yín lọ́kàn láti help mi. But ẹni tí mi mọ̀ rárá tó jẹ́ Muslim, tí mi tiẹ̀ bá ṣe, òun lọ́lọ́run wá fi sí lọ́kàn kó help mi. We shouldn't be doing things like that. Nǹkan tí mo sọ nìyẹn. Ẹ lọ gbọ́ dáadáa. Woman yẹn fi voice message ránṣẹ́ wípé kémi má sọ bẹ́ẹ̀ mọ́, wípé mi àfẹ́ dáadáa, this platform is not for religion. Kìíní tí o bá ṣe religion kìíní, wọ́n ká sọ pé mo máa pray fún.
Mummy ṣe rí, in fact, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí gan, èmi ò tiẹ̀ rántí pé ẹ sọ bẹ́ẹ̀, because mi ò rí tẹ́ ẹ sọ yìí, kò jọ mọ́ nǹkan bígbà tí ẹ̀ ń ja ìjà ẹ̀sìn, kò jọ rárá.
Honestly, in fact,
Èmi ò tiẹ̀ rántí, bó ṣe sọ̀rọ̀ yẹn gan, mi ò rántí nǹkan sọ, torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ò jẹ mọ́. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn pé àwọn Muslim máa ń ra wọn lọ́wọ́ yẹn, bẹ́ẹ̀ náà làwọn Muslim míì náà tó máa ń sọ pé Muslim kì í ran Muslim lọ́wọ́, pé Christian máa ń ran ara wọn lọ́wọ́. Mo rò pé ó depend ibi tó bá fèsì lọ́dọ̀ oníkálukú. Ìyẹn ò dẹjọ́ ọ̀rọ̀ ẹ̀sìn rárá lórí ètò. Ìyẹn ò jọ ọ̀rọ̀ ẹ̀sìn, kò tiẹ̀ jọ rárá.
Wọ́n ní ká máa mú ọ̀rẹ́ ẹ̀sìn bá sí kiri.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ yẹn.
Ìjà ẹ̀sìn wà nílé.
Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ yẹn, yìí tẹ́ sọ yìí tí ẹ̀jọ́ mẹ́sìn rárá, kò jẹ́ mẹ́sìn. In fact, mo ṣe wá wọn, mo ṣe rántí bẹ́ẹ̀ ṣe sọ sí ni ọ̀rọ̀ ẹ̀sìn yẹn ò jọ mọ́rọ̀ ẹ̀sìn. Tó wá gbẹ̀kan tá a sọ, tó wá gbẹ̀kan tá a sọ ni pé òkè o, ẹ̀wọ̀, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan mọ́ mi.
Honestly.
Mo sọ fún yín lọ́jọ́ kan, mo láwọn kan wà tó bá ti wọlé sórí ètò, alájà ni wọ́n, alájì ni wọ́n, Muslim ni wọ́n. Mo ní tó bá ti dé sórí ètò, sàlámàlẹ́kùn náà máa ń ṣe. Mo ti sọ̀rọ̀ yẹn lórí program. Sàlámàlẹ́kùn náà máa ń ṣe. Sàlámàlẹ́kùn yẹn wá máa ń pọ̀ jù. Mo wá rí pé tá a bá ti sàlámàlẹ́kùn, wàlẹ́kùn sàlám, wàlẹ́kùn, wàlẹ́kùn sàlám, a fẹ́ jọ pé ṣé Muslim nìkan ló ń dá sí program, kó má di pé torí pé Quadri Hamzat jálàjì, ẹni tó bá ti wọlé, kò pẹ́ dandan kẹ́ ṣe sàlámàlẹ́kùn, torí pé Islamic program kọ́ là ń ṣe. Ẹ kí wa normal, káwa náà kì í normal. Tó yẹ bá ṣe sàlámàlẹ́kùn, mo máa ń dáhùn sínú ni, dandan kọ́ ni kí n dáhùn ẹ̀ síta, torí a ti fẹ́ jẹ́ kí program yẹn jọ Islamic program. Sàlámàlẹ́kùn, wàlẹ́kùn sàlám, sàlámàlẹ́kùn. Àwọn oníkírísítẹ̀nì ọ̀dẹ̀ kì í sọ pé Jésù lolúwa o. Tó bá ti wọlé, táwọn náà bá ti ń sọ ni àkàngbà àtúkàn tó máa ní Jésù náà ni o. Káwọn oní babaláwo náà sọ pé à eriwo ya o, àti mọ̀ pé gbogbo ẹ̀ ní. But mi ìfẹ́ kó dàbí ìgbà tó jẹ́ pé torí pé ẹni tó ń ṣètò jẹ́ Muslim, kí sàlámàlẹ́kùn wá pọ̀ jù lórí program. Téèyàn bá kí ní sàlámàlẹ́kùn, kó jẹ́ lẹ́yìn ètò, kí n dẹ̀ dáhùn sálámọ̀ yẹn, á jẹ́ personal, kò ń ṣe torí ètò. Ṣùgbọ́n ìtẹ́ sọ yẹn kò jọ ìjà ẹ̀sìn, kò jọ ìjà ẹ̀sìn.
Ẹ lọ gbọ́ voice message yẹn dáadáa. Nǹkan tí woman yẹn sọ nìyẹn pé kébì má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi ò dẹ̀ sọ. And again, tó bá tí woman yẹn bá fẹ́ really clarify nǹkan tí mo sọ, ìgbà tí Mohbad kọ́kọ́ kú, only one pastor, pastor yẹn, mo like pastor yẹn, Pastor Bakare, Túndé Bakare, máa yẹn nìkan ló jáde. Inú dẹ̀ bí mi lọ́jọ́ yẹn ní nǹkan tó sọ ipe kí ni túmọ̀ Mohbad, pé wọ́n máa sọ àwọn ọmọ wọn lórúkọ burúkú. That's the only pastor tó jáde. That's the only pastor tèmi mọ̀ tó jáde.
Táwọn èèyàn fi attack ẹ̀ tó sọ tán fínú tó sọ yẹn ò dáa.
Honestly, that's the only one tó jáde. A dẹ̀ sọ pé we are Christian. Tó yẹ yín, ẹni tí ọmọ ẹ̀ kú, Christian ni. Nǹkan tẹ́mi kàn try láti sọ nìyẹn. Ok, nírú àná program tá a ṣe, mo ní èmi ò ní dá sí ti kí lorúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ni, Tóyìn Abraham, bẹ́ẹ̀ni.
Tóyìn máa kun Abraham. Mo nítorí pé wọn ò dá sí wa.
Ṣé ẹ mọ̀ Irú ọkàn yìí lẹ sọ yẹn.
Tó yẹ yín? Wọn ò dá sí wa, tọkọ mi lè mí sọ. So quit anybody tó bá fẹ́ wá sórí program, ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ ká, we are family.
Mi tiẹ̀ fẹ́
Ẹ lè gbé sílẹ̀ ìgbẹ́ kò dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ ṣe sọ o.
A kì í fẹ́ attack rárá lórí ètò yìí, because eléyìí ò ṣe fúnra àárín àwọn blogger ní irú nǹkan yẹn ti máa ń ṣẹlẹ̀. Inú eléyìí, family house lélẹ́yìí. Ọ̀rọ̀ tí ò bá ti jẹ mọ́ kí tí ò bá yẹ kẹ́ ẹ máa wò, ẹ má máa wò ó. Ẹ fèsì nǹkan tí à ń sọ, ẹ fèsì nǹkan tá à ń sọ. Èèyàn lè sọ̀rọ̀ lórí program, kẹlòmíì ní à nǹkan tí mummy yẹn dẹ̀ sọ, èmi disagree pẹ̀lú wọn o, nǹkan tèmi ò lélẹ́yìí o, instead ká mọ̀ dára padà sẹ́yìn pé ẹ má sọ̀rọ̀ ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Even tẹ́ni ẹ bá sọ̀rọ̀ ẹ̀sìn, even kó tiẹ̀ jẹ́ tó sọ̀rọ̀ ẹ̀sìn gan, Ẹlòmíì lè dìde pé ọmọ mi wà yẹn, mo disagree pẹ̀lú wọn o, mo rí pẹ́rẹ́ ẹ̀sìn ni wọ́n ń sọ.
Honestly, kébì má sọ bẹ́ẹ̀. Honestly.
Kán má jẹ́ kí a sọ mọ́. So torí pé ilé ẹ̀mọ̀ peaceful home lélẹ́yìí, ilé aláyọ̀ ni, àdẹ̀fẹ́ ariwo. Ẹ ṣe gan ni, mummy.
Ẹ.
Network yẹn ó dà kó tí ó ti hang o, network ti hang, ó ti hang. Ẹ jẹ́ kí á tẹ̀wájú lórí ètò yìí. Mummy wa tí wọ́n pè wọlé, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n ojú wo lẹ́yìn náà fi wo ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò nípa ọ̀rọ̀ ó ṣe lẹ́tà o, kò ṣe lẹ́tà o? Wọ́n ṣe ní lọ́ọ̀yà Mohbad ó kọ lẹ́tà sí bàbá Mohbad lórí ọ̀rọ̀ tí wọ́n ṣe nínú lórí interview tí wọ́n ṣe ní TVC náà ni wọ́n ti ṣe. So wọ́n ló sọ pé wọ́n dárúkọ òun pé òun fẹ́ gbàbọ̀dè, òun wà ńbẹ̀ láti lọ dàǹbarú tí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Wọ́n ló dẹ̀ ní bàbá Mohbad parọ́ mọ́ ni. Ṣùgbọ́n nígbà tí bàbá Mohbad máa sọ, bàbá Mohbad ní lọ́ọ̀yà ni àwọn dárúkọ, wọ́n làwọn ò dárúkọ ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ lọ́ọ̀yà sọ pé ó di dandan kí bàbá Mohbad kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ mẹ́ta lórí nǹkan tó ń sọ. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ mẹ́ta. So wípé alákọ̀ọ́kọ́ ni pé kán lọ sórí àwọn ìwé ìròyìn, kán lọ kọ síbẹ̀ pé à ń parọ́ mọ́ ni o. Làwọn wá sọ pé àwọn òun lè dárúkọ rẹ̀ tẹ́lẹ̀ débi pé àwọn á lọ sọ pé à ń parọ́ mọ́ ni. Ṣùgbọ́n wọ́n ní lọ́ọ̀yà tó fi kún pé 200 million gan tó máa pé pérépéré tí bàbá Mohbad tí wọ́n bá fi lè ṣe gbogbo tó. Kódà kó wọ́n ní bọ́ lọ sórí ìwé ìròyìn tí wọ́n sọ, kán tó lọ sọ sórí Facebook àti YouTube àti Instagram. Wọ́n ní lọ́ọ̀yà sọ pé síbẹ̀síbẹ̀ bí wọ́n ṣe gbogbo yẹn gan náà, wọ́n sì tún máa san 200 million. Ìgbà bàbá Mohbad gbọ́ làwọn sọ pé 200 m bá wo pé ṣé dárúkọ ẹni, ṣé wọ́n nìkan lọ́ọ̀yà tó wà láyé bọ̀ tí wọ́n ní lọ́ọ̀yà ń ṣètakú pé òun sì wà lórí ọ̀rọ̀ yẹn. Òun nìkan tá à ń béèrè lọ́wọ́ ara wa pé ǹjẹ́ yìí náà gbọ́ nípa lẹ́tà yẹn? Tó bá yẹ pé ẹ gbọ́, kí lẹ rí sí i? Tó bá dẹ̀ jẹ́ pé ẹ gbọ́, òun náà láti sọ yẹn, kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ lẹ́tà eléyìí tí wọ́n ní lọ́ọ̀yà Mohbad ó kọ sí bàbá Mohbad? Ẹ rí pé kìíní yẹn gan lọ létí bákan bákan. Ọ̀rọ̀ wá di pé oníkálukú fẹ́ ní version títí ẹ̀, nígbà tó jẹ́ pé oníkálukú sáà àwọn kan sáà ẹnjìníà ara wọn pé ẹ má jẹ́ ká gbà, ẹ jẹ́ ká tó gbégbèsè báyìí. Eléyìí tó tún wà ń ta ń sìta tó ń rán lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lórí social media nìyẹn o. Wọ́n ní lọ́ọ̀yà sọ pé òun ò ní gbà o. Kángun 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 dẹ̀ lọ́rọ̀ àti ìmọ̀bi tí ó máa kángun sí. Wọ́n ní lọ́ọ̀yà sọ pé òun ò ní gbà o. Lọ́ọ̀yà ti yarí pé kò sí nǹkan tó jọ, òun ò ní gbà lórí ọ̀rọ̀ náà o. +233 578 482 980, nọ́mbà tá à ń lò nìyẹn. Wọ́n ní lọ́ọ̀yà ti sọ pé ó di dandan àfi kí ẹ màmá kálẹ̀.
Kálẹ̀, Alhaji Quadri.
Ẹ màmá ṣé òun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, orí ọdún ọba sílé ló ń sọ.
Mr. Oríyọmí tó.
Èmi ẹ̀ṣẹ̀ ń wọlé ni bọ̀, mo gbọ́ pé lẹ́tà pé lọ́ọ̀yà Mohbad náà ń kọ lẹ́tà sáwọn wo sàó.
Sí bàbá Mohbad, ó ní lórí ọ̀rọ̀ tí wọ́n sọ ní.
Lọ́ọ̀yà Mohbad jàre, lọ́ọ̀yà Mohbad. Wọ́n ní èmi náà ti kà lórí.
Ṣé o tiẹ̀ dápẹ́ ti kà á? Ó dápẹ́ ti kà á.
Èmi ò fara sí i bọ̀, mo tún ṣe wá, mo ṣe wọlé sí program sí tí mo tún wá gbọ́ lẹ́nu yín.
Ẹ̀ tó sọ kókó tí wọ́n ní lọ́ọ̀yà sọ síbẹ̀ náà ni wípé ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ ní TVC, ó ní wọ́n parọ́ mọ́ pé ìgbà tí wọ́n láwọn bá lọ́ọ̀yà níbi òkú Mohbad, tí pé bàbá Mohbad wá sọ pé káwọn lè bá dọ́gbọ́n sí bọ́ọ̀ ṣe máa dọ́gbọ́n sí property Mohbad ni bọ́ọ̀ ṣe máa fọwọ́ ẹ̀tẹ̀ ká, wípé bàbá Mohbad parọ́ mọ́ ni. Meanwhile, bàbá Mohbad ti wá reply pé àwọn dárúkọ lọ́ọ̀yà lóòótọ́, ṣùgbọ́n àwọn ò dárúkọ ẹ̀, lọ́ọ̀yà làwọn dárúkọ. Wọ́n wá
Ẹ sọ dárúkọ pé òun ni.
Wọ́n láwọn ò dárúkọ rárá pé orúkọ báyìí, wọ́n lọ́kàn sọ pé lọ́ọ̀yà. Wọ́n ní so ṣé òun nìkan ni lọ́ọ̀yà tó wà láyé làwọn bá fà báyìí sìn?
So tó bá jẹ́ fùkú, ara ò lè fún náà.
Òun dẹ̀ tí wàá sọ pé condition mẹ́ta wà nínú lẹ́tà tó ń kọ sí wọn. Alákọ̀ọ́kọ́ ni pé wọ́n gbọ́dọ̀ lọ sórí social media, lórí Facebook, YouTube àti Instagram, ká lọ sọ pé irọ́ làwọn pa mọ́ wọn o. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀
Ṣé wọ́n dárúkọ ẹ̀ ni?
Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni pé kán lọ sórí newspaper tó bá lórúkọ jù, kán lọ fi síbẹ̀ náà. Lẹ́yìn ìgbà yẹn náà, wọ́n tún máa wá san 200 million owó pé kó má bínú.
Olè alátẹnujẹ. Ṣé lọ́ọ̀yà is one person's name? Lọ́ọ̀yà kì í ṣe orúkọ ẹnìkan, orúkọ ìgbìmọ̀ ní lọ́ọ̀yà. Wọ́n náà bá lọ́ọ̀yà ń bẹ̀. Ṣé wọ́n dárúkọ pé bá lọ́ọ̀yà Túndé ni o àbí lọ́ọ̀yà Táíwò ni o? Ṣé wọ́n dárúkọ ẹ̀ ni? Ọ̀rọ̀ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀. So tí ebi owó bá ń pa, tó bá ti kò náà pẹ̀lú àwọn ará bí, kó jẹ́ ká mọ nǹkan tó ń ṣe òun. Then Alhaji, mo fẹ́ pe àkíyèsí sọ̀rọ̀ kan tí mo ti sọ rí tí wọ́n takù mi. Ṣé rí, mo gbọ́ program mi ṣé ní People's Opinion láàárọ̀ ìgbà tí mo wọ YouTube ẹ̀, tí màmá kan sọ̀rọ̀ nípa pé ẹnìkan sọ̀rọ̀ pé ká má sọ̀rọ̀ ẹ̀sìn lórí program. Ṣó yé yín? Now, gọ́sùgbò ìgbà tí mo tún máa tún sí rédíò sí i, mo tún gbọ́ the same ọ̀rọ̀ yẹn náà. Wọ́n dà pé mọ́mí àti ọkọ sọ̀rọ̀ yẹn ni wọ́n ń tọ́ láti correct ẹni tó sọ pé àwọn ń sọ̀rọ̀ ẹ̀sìn. Jẹ́rí, ẹ mọ̀ pé wọ́n sọ̀rọ̀ kan rí nígbà tí ìyá Jésè àti Kúdí kinní kan nígbà yẹn tí mo sọ pé bóyá ọ̀rọ̀ obìnrin, pé ṣé mọ̀ pé àwọn so many people náà, obìnrin, wọ́n fẹ́ máa tákù mi, wọ́n especially Màmá Èkìtì, wọ́n misquote mi.
Bẹ́ẹ̀ni.
So bọ̀ ẹ mọ̀, mo kọ ọ̀rọ̀ yẹn, mo rò pé bó ṣe yé wọn sí ni wọ́n ṣe sọ. Náà ṣé wàá dìbò tí mo sọ pé obìnrin ò lè gbọ́rọ̀ pé kó woman lẹ́gbẹ́ ẹ̀ sọ kí wọ́n lẹ́mìí àti mú mọ́ra, they will flare up nature wọn ni. But ṣé mo lórí program yìí, ọkùnrin ti sọ̀rọ̀, tọkùnrin mi ti debunk ẹ̀, tó ti sọ, but you will never hear pé ọkùnrin yẹn tún jáde pé lápẹ́yà sọ pé wáyé kíríkan kíríkan. No, ibi tí ẹ̀rọ bá ti wà, ẹni yẹn máa amend lọ́kàn tiẹ̀, kò ní mú ṣe mọ́. But women will never do that. Kí ni ẹ máa jó wọn lára pé à mi ò dẹ̀ mí nìkan tí woman yìí sọ, wọ́n àtúnṣe rò báyìí, ọ̀rọ̀ náà tún jáde, wọ́n á tún sọ. Before you know it, accused person náà lọ́wọ́ tó dọ̀la, she will still come back, she will still comment on her own to pé ẹ nǹkan báyìí lòun fẹ́ sọ, nǹkan báyìí lòun fẹ́ sọ. Before you know it, a ti ń divert ilé sí méjì. Yẹ kó rí bẹ́ẹ̀. So tó ìwé ìsọ̀rọ̀ mi gbà yẹn pé obìnrin ò wọ́n lẹ́mìí àti let go nǹkan pé ẹ wò ó, ó ti lọ sí lọ náà nìyẹn. No, they will prove it pé àwọn làwọn right o, eléyìí ló lọ́gùn wọn. Before you know it, kí ni máa get out of hand. Ṣé mo kàn rọ àwọn igun méjèèjì, mo bẹ̀ wọ́n ní ìyá wa ni wọ́n. So whatever the case may be, kọ́ gbà pé ó ti lọ. So ibi tí ẹnì kọ̀ọ̀kan bá ti ní fault, kí wọ́n amend ara ní ọkàn ara wọn. So ká má máa gbé kíní wá sókè jù. Before you know it, a máa divert attention kúrò níbi tá à ń lọ, a tún máa jàjà kíní eléyìí. Peaceful family ni. Àwọn other platform wọ́n envy wa. So ká má tún máa ṣe nǹkan tí wọ́n tó kù ṣe tá à ń kọ́ dẹ́ mọ̀ ẹ̀, káà ló máa wá ṣe nínú ilé tí wọ́n ń báyìí.
Bẹ́ẹ̀ ni, kò yẹ.
Ẹ̀hẹ́n, so àmọ̀ràn mi fún
In fact, ọ̀rọ̀ tẹ́ tó sọ yìí gan, tá a bá tiẹ̀ tó rẹ́ nìkan gan tó tiẹ̀ sọ̀rọ̀ kan nípa ẹnìkan tí ò tẹ́ lọ́rùn, àgbékalẹ̀ tá a máa lò sí, tó bá tiẹ̀ wá dùn yín gan, ká irú onítọ̀hún ẹ mẹ́jọ rẹ̀ wá sílé pé, "Hello Alhaji, mo fẹ́ fẹjọ́ Mr. Babatunde sùn o, mo fẹ́ fi sun gbogbo family o, ǹjẹ́ kí náà ṣe o? Wọ́n bú mi lánàá o." Akẹ́nìkan wà bínú ni.
Àlejò parí ẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, akẹ́nìkan wà bínú ni.
So tí lọ́ọ̀yà yẹn, Aláàjì, kò sọ̀rọ̀ ń bẹ́ o.
Ẹ ṣeun.
Àwọn òun náà kó fẹ́ fi create name àbí kó fi pa owó ní Ọlọ́run dẹ̀ ní fún ṣe.
Àmín.
Ẹ ṣe bẹ́ẹ̀ bá mi kí Bapti àti ayé bọ̀bọ̀, ẹ ṣe tán, ó dàrọ̀.
Ẹ ṣe sir. Ẹ ṣeun. Ẹ ṣeun. Hello.
Ẹ kú ètò sà.
Ẹ màmá ṣe, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sà, ẹ kú ètò sà, ẹ kú àtàrọ̀ sà. Bá mi kí àwọn ayébọ̀bọ̀ àti Àdùkẹ́ Léwì.
Ṣé gbọ́? Wàá gbọ́. Wọn gbọ́, ṣé ẹ gbọ́ nǹkan tá à ń bá bọ̀ lórí ètò?
Ẹ òun náà mo fẹ́ dá sí, mo fẹ́ dá sétò náà ni.
Ó yá, ó yá.
Nígbà tán ní lọ́ọ̀yà tó lóun sùn bàbá Mohbad, ṣóun jẹ fùkù ni? Ṣó jẹ fùkù ni? Àbí bóyá ó dẹ̀ tó bá jẹ́ òótọ́ ni kó kú sọ fún wa pé òótọ́ lòun pín lòun nọ́mbà òun bẹ̀ àwọn pín will ni, ká mọ iye tó gbà tí ò bá tó tó fẹ́ gbowó sílẹ̀ bàbá Mohbad, wọ́n kú jẹ́ ká mọ̀.
Ó ná parọ́ mọ́ òní o. Ó ní bàbá Mohbad parọ́ mọ́ ni o.
Àbí nígbà tí Bàbá Mohbad parọ́ mọ́ ló wá sùn wọn ní 200 million.
Ó lè má pọ̀ lójú tiẹ̀ o, òun kàn lè ní pé bóyá owó yẹn ò pọ̀.
Àbí bí Ṣé ẹ rí kinní yẹn, Aláàjì? Ṣé ẹ rí kinní yẹn? Gbogbo wọn wọ́n ń sùn ara wọn ò sùn ara ní Nàìjíríà. Tó bá yá sí bóyá wọ́n sì máa yí orúkọ Nàìjíríà kó Nàìjíríà wá sọ di sùn, torí kò yé wa. Gbogbo wọn kàn ń sùn ara wọn yé tó bá gbélé ìjọba ní Naira Marley lòún sùn Ìyábọ̀ Òjó. Gbogbo wọn máa sọ pé àwọn ń sùn ara wọn, àwọn ń sùn ara gbogbo nǹkan ẹ. A ní ìdè, a fẹ́ gbọ́ nǹkan tá a fẹ́ gbọ́, justice. A fẹ́ gbọ́ ibi tọ́rọ̀ Mohbad dé. A fẹ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, a ní ìdí àti gbọ́. Ipa àwọn òde lè ká bàbá Mohbad lágbára Ọlọ́run. Èyí tó ń ṣe fún ọmọ náà ti ṣe, wọn ò lè rí tí bàbá ṣe. Gbogbo Nàìjíríà, ojú gbogbo Nàìjíríà ti wà lára bàbá Mohbad. Kò sí nǹkan tó máa fi ṣe. Mo ní kí n dá sétò ní sà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ jẹun.
Ẹ ṣé kan sà. Ọlọ́run á máa fún yín ṣe sà.
Àmín o, àmín, àmín, àmín.
Agbára Ọlọ́run ẹ̀ ní ṣàṣetì o. Ojú òde ní tì í.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé kan sà.
Àwọn ará Egypt ti bá wa dá sí o. Ọ̀rọ̀ rèé o, kí la fẹ́ ṣe sí báyìí, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin alára wa? Ẹ rí i pé ọ̀rọ̀ tó bá jẹ́ pé ó ń dunni lọ́kàn, gbogbo ìgbà la fi máa ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n á tẹnu mọ́ pé kí lẹ rò pé a lè ṣe lórí ọ̀rọ̀ yìí, torí pé ó máa ń dùn àwọn èèyàn gan máa ní ojoojúmọ́ ni tuntun tuntun fi ń jáde. Báwọn kan ṣe ń sọ pé Quadri Hamzat ẹ̀rọ ẹja mẹ́nu kún bí ọ̀rọ̀ Mohbad, ká ṣètò ní ìjàre ká tó sùn lálẹ́ ọjọ́ yẹn, ọ̀rọ̀ tuntun tó máa jáde. Ẹ káàsán.
Hello, ẹ káàsán Alhaji, ẹ kúṣẹ́ o.
Àwa nìyẹn.
Wọ́n lọ́ọ̀yà yẹn, ẹ jẹ́ kí wọ́n bí léèrè kan bá wa béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé ó sọ pé bàbá Mohbad pé wọ́n parọ́ pé òun wà níbi tí ilé Mohbad ní time tó kú ni? Àbí ó sọ pé wọ́n parọ́ pé nǹkan lọ yanjú ogún ni? So there are two different things.
Bẹ́ẹ̀ ni, irọ́ tó ní wọ́n pa, kò sọ pé wọ́n parọ́ pé òun wà ń bẹ̀. Ó ní wọ́n parọ́ wípé òun fẹ́ dọ́gbọ́n sí property Mohbad lòun ṣe wà ń bẹ̀.
Ẹ ṣé ibi tó kù ti kú, ṣé lọ́ọ̀yà ló yẹ kó wà níbẹ̀ ni àbí doctor?
Ìyẹn náà ni bàbá Mohbad ìyẹn náà ni bàbá Mohbad ń béèrè.
Ṣebí doctor ló yẹ kó. Ẹ wò ẹ wò, kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Èyí tí bàbá Mohbad ń béèrè gangan nìyẹn.
Lọ́ọ̀yà elébi lẹ́yìn bọ̀bọ̀ yẹn, lọ́ọ̀yà elébi ni bọ̀bọ̀ yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Nǹkan béèrè nìyẹn.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú ètò, kò sọ̀rọ̀ ńbẹ̀ rárá rárá àtọ̀.
Ẹ ṣeun. Ká gbọ́kàn kúrò mẹ́rin.
All right, ẹ kú iṣẹ́ o. Kàn gbọ́kàn kúrò ńbẹ̀, kò sí nǹkan kan, kò ní point, kò ní point, kò sí nǹkan kan tó fẹ́ ṣe.
Ok.
Wọ́n kàn fẹ́, ó tún fẹ́ dákún headache bàbá yẹn ni, so nǹkan tó ń try láti ṣe lọ́lọ́run dẹ̀ ní fún wọn ṣe.
Ok. Àmín, àmín, ó dáa.
Bẹ́ẹ̀ ni. Ẹ kú iṣẹ́ o, ẹ.
Ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ káalẹ́ o.
Aláàjì, ẹ̀ mà kálẹ́ o, ẹ pé tó.
Yes sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ọlọ́run akọyin mọ̀ ṣe o.
Àmín sà, ọ̀rọ̀ màá tó lélẹ́yìí.
Kò sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, kẹ́ má jọra yín, Aláàjì.
Kí lẹ ní tẹ́ fi ní òsọ̀rọ̀ mẹ́sà?
Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn o, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn yẹn fẹ́ distract àwa èèyàn ni. Torí ìdí tí mo ní kò sọ̀rọ̀ ń bẹ̀, tó bá mọ̀ pé òun ready láti sue bàbá Mohbad sí court, àwa KH Radio are ready láti san owó yẹn fún un. Àmọ́ àwa béèrè question lọ́wọ́ ẹ̀, torí lọ́ọ̀yà tó bá ṣe will èèyàn, ọ́fíìsì ẹ ló máa wà, àwọn family èèyàn tó bá kú ló máa wá bá ẹ lọ́fíìsì pé will tọmọ wa ṣe sílẹ̀ dà. Ìyẹn number one.
Kò yẹ kó wá síbi òkú ọmọ yẹn lọ́jọ́ tó bá kú. Ok, tó bá dẹ̀ wọ́n pọ̀rọ̀ bàbá Mohbad bá òun wí, wọn ò dárúkọ ẹ̀, number one. Number two, fídíò pé kò wá síbi òkú yẹn, kó wá kú bẹ̀ síta. Àwa fẹ́ ikú tó pa ọmọ yẹn, ibẹ̀ yẹn láti máa mọ̀. Definitely ó lọ́wọ́ ló ní ọwọ́ ní ikú Mohbad, torí àjọrò wọn ni. Tí ò bá ṣàjọrò wọn, kò yẹ kó sí ń bẹ̀ lọ́jọ́ tán tí ọmọ yẹn kú gangan gangan gangan. Kí ló wá ṣe? Tó bá gbé case yẹn lọ sí court, á béèrè lọ́wọ́ ẹ̀, ọmọ kú, you are not a medical doctor, you are not a mortuary attendant, kí ni business ẹ níbi tí èèyàn ti kú? Will ọmọ kú, will tó bá kú, ìwọ òun ló yẹ kó máa expect àwọn family èèyàn tó kú pé kó wá bá òun pé a mọ̀ ẹ́ pé ìwọ ni lọ́ọ̀yà ní báyìí, àfẹ́ wọn báyìí fún will. Sọmọ yẹn kọ will àbí kò kọ will? Òun ló máa wá sọ fún wa pé kò kọ will sílẹ̀, ó kọ will sílẹ̀, nǹkan báyìí ló kọ. Òun rò pé òun mọ̀, yes, òun rò pé òun mọ̀rọ̀ sọ ni, ṣùgbọ́n àwọn tó mọ̀rọ̀ gbọ́ tán dẹ̀ ní làákàyè wọn fún ní èsì ọkọ ẹ̀. Ó ti tán, ibi tí ọ̀rọ̀ yẹn tó parí sí nìyẹn lójú tèmi ní o. Mi ò mọ èrò ọkàn ẹlòmíì.
Mo láìkí tẹ́ sọ yẹn pé bẹ́ẹ̀ ṣe rí nìyẹn o.
Bẹ́ẹ̀ni ṣe rí nìyẹn, torí mi ò mọ ohun tó fẹ́ wá ṣe níbi òkú ọmọ 26 years plus tó ṣe will sílẹ̀ fún. Ok, will tí Mohbad ṣe sílẹ̀ fún yẹn, eléyìí tó ń parọ́ pé signature Mohbad, ìgbà tí Mohbad lọ sí ọ́fíìsì ẹ̀ tó wá sign contract, kí ló fi sign contract tó sign pẹ̀lú ẹ̀ as a lawyer, pé òun fẹ́ wá lọ as a lawyer o, tó jẹ́ private lawyer fún òun? Kí ló fi sign contract yẹn? Number one, kó sòtàn bẹ́ẹ̀. Number two, ṣebí wọ́n ní Mohbad gba visa, Canada visa. Ẹjọ́ kan lọ sẹ́mbàsì yẹn kan tender gbogbo document tí Mohbad tó tender pẹ̀lú protocol Mohbad, wọ́n wá tender gbogbo àwọn document yẹn ibi tó sign sí. Torí recent document yẹn nìyẹn. We are not talking about the international passport tó ti gbà lọ́jọ́ ti pẹ́, ó dẹ̀ lè change mind. But we are talking about the recent document, because wọ́n ní tá a bá ń sunkún, a máa rí náà. Gbogbo wa kọ́ ni full àmọ́ ń tà ń ṣe.
Ẹ ṣeun sir.
Bí àbá bí nǹkan tá a dẹ̀ sọ tẹ́lẹ̀, ẹ jọ ẹ sọ fún àwọn èèyàn àwọn kìíní rally tá à ń sọ pé, torí mo listen sáwọn program mi kankan tẹ̀ ti ṣe, àwọn kan pè láti America pé àdé àtàmúwá pé it's a little bit okay, tá a bá lè work towards it. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan ò, mi ò lè parọ́ fún yín, tó bá léèyàn tó wà ní UK tó máa ready láti jáde fún rally yẹn, mo guarantee yín 40 people, mo ready láti fún wọn ní 40 t-shirt tó máa ti print láti post ẹ̀ sí rest individual cost. I don't care.
40 t-shirt tó jẹ́ pé ẹ máa kórúkọ.
Láti wọ́n ti ṣe, màá ti ṣe, èmi á bá yín sọ̀rọ̀ ṣọ̀ tán bá fẹ́ kán lò, nǹkan tán bá fẹ́ kán kọ̀ sí, ẹ̀yin ẹ send ẹ̀ sí mi lórí message mi. Tẹ́ bá send ẹ̀ sí mi, mo á fún 40 people ní 40 shirt free tí wọ́n ní kán fún mi ní address wọn. Èmi ò ní bá wọn sanwó postage wọn o, torí mi ò mọ ibi tí individual ń gbé, ṣùgbọ́n tó máa text address individual fún mi, èmi á post ẹ̀ in anywhere in UK, both Scotland, Ireland, Wales, England. Mo máa post ẹ̀. Inú Central London lèmi ń gbé. Tẹ́ni ẹ fẹ́ pick ẹ̀ ní address mi, èmi á text address mi sí yín, ẹ fún wọn kán wá pick ẹ̀. Ṣùgbọ́n èèyàn tí ò bá gbé ní address mi, máa post ẹ̀ sí ilé ẹ̀, ó máa débẹ̀ láàrin 2 days. Tí máa post ẹ̀ lé ní adébẹ̀ lọ́jọ́ kejì láti register ẹ̀. Èèyàn tó bá dẹ̀ lóun fẹ́ first class or second class, the post will be there, guarantee tí mo lè assure ẹni yẹn. Mi ní ìdówó lọ́wọ́ anybody. Èmi ṣe tèmi láti fi rí ìdájọ́ fún rere fún ọmọ nítorí àwọn ògbẹ́ni tó máa ṣẹlẹ̀ lọ́la. A ò gbàdúrà káburú ṣẹlẹ̀ sí wa. Tó bá ṣẹlẹ̀ sí mi, kí lẹ fẹ́ ṣe ń pa mi? Kí lè ròyìn lórí mi?
Ẹ ṣeun, ẹ ṣeun.
Bí mo ṣe rí nìyẹn.
Ẹ jẹ́ ká work towards it. Towards that we get justice. Tí mo believe and then international lawyer láti ọ̀dọ̀ yín ní Ghana yẹn, and we can take it up from there.
Ẹ ṣé gan sir. Good idea lẹ́nu.
Ẹ jẹ́ ká gbàgbé àwọn tó ń bribe. Ṣé lọ́ọ̀yà tó ń béèrè fún 200 million tó wọ́n òkú ìyá ẹ̀ ní ẹ béèrè látọjọ́ tó ti ń ṣiṣẹ́ lọ́ọ̀yà, ṣó ṣiṣẹ́ fún nǹkan mẹ́yìn rí láyé ẹ̀? No, there's some stupid lawyer. They are just charge and bail lawyer. They can't easily go into court. They can't walk into the court and do anything there. No relevant.
Ẹ ṣé gan sir.
Why are we keeping pushing round on nonsense? Nonsense làwọn yẹn, wọ́n kàn distracting wọn ni. We don't need them.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun.
Kólúwa kọ́ wa mọ̀ ṣe.
A máa ṣe lórí ẹ̀bẹ̀ sọ yẹn. A máa ṣe lórí ẹ̀bẹ̀ sọ yẹn.
Ìyẹn ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Torí ìgbà míì wà tá a bá sọ̀rọ̀, ẹ jẹ́ ká ṣe ìgbésẹ̀ nípa tá a bá sọ. Torí à ń wọ́n níbi tá a bá ti ṣe yá láwù, ibẹ̀ la ti ṣe yá àjàsẹ̀.
Bẹ́ẹ̀ni.
A ò lè máa gbàdúrà ká má ṣe ìgbésẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà ká má ṣe ìgbésẹ̀.
Especially àbèrè especially ẹ̀yin tẹ́ wà ní UK pẹ̀lú US yẹn, ó yà kí mo rí i pé apá abẹ́yẹ máa ní ìtumọ̀ dáadáa because ẹni pé tá a bá ń sọ̀rọ̀ nínú nǹkan tí Google gẹ́gẹ́ máa ń bá wa sọ, bí mo ṣe máa ń sọ, ẹ rí i pé kìnìyẹn máa ń wà láàrin UK, US, US, UK, US, àwọn ibi tẹ́ pọ̀ sí, ibi tí àwọn QH Radio family pọ̀ sí jù, US àti UK ni wọ́n pọ̀ dáadáa ń bẹ̀.
No, mo ti ṣiṣẹ́ rí torí wọ́n ní bí nǹkan tá à ń sọ. Ẹ ṣe pé ibi táwa Yorùbá ta gbọ́ èdè ara wa ẹ̀ tá a pọ̀ sí jù nìyẹn. Because when you see the distance of Nigerian to Canada, it's very far. Nigerian to UK is just 6 hours, 15 minutes, or at times it just comes like 5 hours something or 6 hours. Tẹ́ bá dẹ̀ wo West, dúdú pọ̀ síbẹ̀, Yorùbá wa pọ̀ síbẹ̀. We can run things round. So that's why I think
So tabari ṣe bẹ́ẹ̀ yẹn, àkẹ́mọ̀ pé tí kìnìyẹn bá hold ní US tó dẹ̀ hold ní UK, ìyẹn lásán ti tó.
yes, ó ti speak volume tó dáa fún wa. Ṣètò and the people in Nigeria, if they can support, and also in Ghana too, if they can support things, something better will definitely come out the way I believe.
Ẹ gbé àwọn tí Nàìjíríà ò jẹ́ lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe pé ẹ kárẹ́tì tó ṣẹlẹ̀ ní EndSARS, ọlọ́pàá náà máa fi kó owó wọn.
Torí wọ́n ní Yeah, I get your point. Nigeria wọ́n á ṣiṣẹ́ torí wọn ò ní lè disturb wọn. Tí àwa UK, America tá bá ṣe, Nigerian there will just try to put a crowd a little bit. A mọ̀ pé ó máa difficult fún wọn, ṣùgbọ́n they will still try.
Ẹ pé
That one doesn't stop.
àwọn tí Nàìjíríà yẹn wọn ní lè jáde rárá torí ẹ pé àbúrò jáde ní kẹ́kọ̀ọ́ wọn ó di inú ẹ̀wọ̀n nìyẹn.
Ẹ wọn ní lè jáde. Bẹ́ẹ̀ni, jẹ̀tì rí pé nígbà tí wọ́n bá fẹ́ ṣe peaceful protest, the government don't need anything. They need to seek for their opinion or what they have in mind to do or what is really paining them. When they comes out with the voice and everything like that, government need to look after that case and then they work on it. Do you understand? Ẹ wọ́n nǹkan tó ṣẹlẹ̀ ń Ìbàdàn and they are running out up and down torí pé olówó ló affect.
Ẹ wo ìsìn bọ̀rọ̀ ìṣeré ń sìn báyìí, ó láwọn kan gangan tí wọ́n ti ń sọ fún mi pé àwọn fẹ́ bá mi ṣe meeting lórí ọ̀rọ̀ justice for Mohbad lórí ní ìyẹn lórílẹ̀‐èdè Egypt, because bóyá láàrin 2 to 3 days báyìí mo máa wà ní Egypt. So wọ́n làwọn fẹ́ ká àwọn tí ibẹ̀ náà làwọn fẹ́ ká ṣe meeting lórí ọ̀rọ̀ Mohbad yìí náà.
Okay. Ṣèbá àwọn kan ní ẹ wo Italy tó jẹ́ pé within the African continent láti wá yẹn tó jẹ́ pé they make move láti ṣe nǹkan tó better.
So ìyẹn Egypt.
Ìyẹn Egypt.
So a máa fún ní report tí a bá jọ sọ náà pẹ̀lú wọn náà. So in the next 2-3 days a máa wà ń bẹ̀.
Ẹ jọ ẹ ṣe rí wọ́n ní yes, nǹkan tá a bá ń ṣe ní kíákíá òun ló máa dáhùn gbogbo nǹkan tá à ń sọ ń sìn ló ń gbọ́. Bọ́ndẹ̀ ṣe ń gbọ́ yẹn, àwọn náà ń múra láti ṣe nǹkan míì, ṣùgbọ́n ìgbà míì wà, àwọn nǹkan míì wà tó à ní láti sọ ní afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ jẹ́ ká ṣe ìgbésẹ̀ yẹn, ká kàn jọ sí wọn lójijì, torí ohun tó ń rò ni wọ́n máa ń bá kíní yẹn á dẹ̀ bá wọn lójijì.
bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
You understand? Ìgbà míì wà, èmi lè pè yín, gbà míì mo lè wọ pé ẹ jọ̀ọ́ o, àwọn nǹkan míì wà, ẹ jẹ́ ká ṣe. Tó bá dẹ̀ ní nǹkan míì tó ń sọ ní ìkọ̀kọ̀ fún yín, you can call me, I'm free.
bẹ́ẹ̀ni, dandan, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ṣètò
Ẹ wo lórí ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn sìn bàbá Mohbad ti ẹ a rò pé ibi tá a ti máa bẹ̀rẹ̀ ti lọ́ọ̀yà yẹn ni pé bàbá Mohbad la máa kọ́kọ́ bi léèrè pé ṣé wọ́n fẹ́, ṣé wọ́n fẹ́.
ẹ má dá lọ́ọ̀yà, kò sí nǹkan lọ́ọ̀yà yẹn kàn fẹ́ fi distract wọn, má dá ọ̀rọ̀ lọ́ọ̀yà lóhùn wọn dé ló sọ.
No, mo mì pé lọ́ọ̀yà ta ní ká tí QH fẹ́ send fún bàbá Mohbad.
Okay.
Mo ti béèrè lọ́wọ́ wọn, ẹ mọ̀ kí n tó bá lọ́ọ̀yà sọ, mo ti bí bàbá Mohbad pé àwọn QH Radio family náà fẹ́ fi lọ́ọ̀yà ránṣẹ́ sí yín o láti join àwọn tó ń bá yín ṣiṣẹ́ lọ tẹ́lẹ̀. Àwọn ló dáa, wọ́n ní ṣùgbọ́n kí n fáwọn lọ́sẹ̀ kan káwọn fi get back sí mi. Ṣe báwọn la fẹ́ ṣe fún? So tí wọ́n bá fẹ́ ni wọ́n máa ń fún yẹn ní nǹkan kéèyàn sọ pé òun ò fẹ́ gbà mí.
Bẹ́ẹ̀ni. Ẹ kò sí ṣé mo pé ńgbà míì wà, Olúwa má jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí wa. Ẹni táburú ṣẹlẹ̀ sí ló mọbi tó ti bá òun, torí èrò wọn ò ní èrò wọn, elérò kúkúrú ni wọ́n lásìkò tán wà yìí.
Èrò wọn ò pọ̀, elérò kúkúrú ni wọ́n. Ṣe rí ìgbésẹ̀ tí àwa ẹ̀dá bá gbé ní ẹ̀yìn wọn, tábàárí kó lè yọrí sí rere láti wúlò fún wọn, òun ló wúlò fún wọn jù, torí èrò wọn ojú kan náà dojúkọ bíi kándù tán tàn sílẹ̀ ni. Ìwọ̀nba ló máa rí nínú yàrá ibi tán tàn sí, ṣùgbọ́n ẹ̀yin lẹ ní láti enlighten wọn more and more and more. Ok, tá a bá ṣe báyìí, nǹkan báyìí ló máa ní impact, nǹkan báyìí ní impact, nǹkan báyìí ní impact. From there, tá a bá ti enlighten wọn, it will definitely buy it, because àìtí rí ni ò jẹ́ kó mọ̀. Ẹ wo lọ́ọ̀yà tí mo sọ fún yín, ẹ ní kí lọ́ọ̀yà kó provide CCTV tí òun fi wà nínú ilé yẹn, kí ni iṣẹ́ ń bẹ̀? Ó máa sá padà.
Ok, ó dá sá.
Ìjẹ́ tíkẹ́tì wọ́n ní kò CCTV tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹni lọ́ọ̀yà yẹn tó bá sọ fún òsín nínú ilé yẹn, kí ni iṣẹ́ ń bẹ̀? Kí ló wá débẹ̀?
Ó yé mi.
Ibi CCTV yẹn sìn, lọ́ọ̀yà yẹn máa sá padà, mo sure.
Ẹ ṣeun, ó yé mi sà.
Olúwa kọ́ wa mọ̀ ṣe.
Yes sir.
Ẹ ṣe gan.
Ẹ ṣeun sà.
Ẹ má bí.
Ẹ jẹ́ kí a gba call kan sí kó tó nípa call lórí ètò, ká fún èèyàn kan péré láàyè sí kó tó di pé a máa tẹ̀síwájú. Ẹ̀lú, ẹ kúrò lẹ́ẹ̀kálẹ́ o.
Ẹ̀rọ káàkiri aláàjì.
Yes ma.
Ẹ kú ètò sà.
Yes ma, ẹ kálẹ́ ma.
Yes sà. Ẹ̀yìn lọ́nà mo fẹ́ dá sí ọ̀rọ̀ Tóyìn Aimakhu yẹn, but mo rí pé ńgbà tí màá wọlé ó ẹ ti ṣe ẹ ti fẹ́ ṣe So nítorí mo wò pé gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lánàá yẹn, ẹ má sọ pé ẹ má bínú pé bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀.
àti fẹ́ ṣe tán gbà yẹn.
Gbogbo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lánàá tán ní Tóyìn, wọn ò ní dá sọ̀rọ̀ Tóyìn Aimakhu. Mo gbèdì fún gbogbo wọn, mo kọ sára sí wọn, because tí wọn bá máa ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ eléré àbí àwọn kinní yẹn, wọ́n máa rò pé nǹkan tó ń ṣe ó dáa ni. Mo tí mi bá gbàgbé, mi rántí play Tóyìn Aimakhu tí mo wò nílùú Britain yìí, ó gbé bóyá alákadá reloaded ni o, mi rántí mọ́. Kìkì wọ́n pọ̀ ọmọbìnrin yẹn ní Kìkì, òun àti Mohbad, ó dàbẹ̀ ń pọ́n wà nù ẹ̀, ó dàbẹ̀ pé wọ́n wà nínú eré yẹn. So tí nǹkan tó tọ́ yẹn bá tiẹ̀ ṣẹlẹ̀ táwọn ọmọ eléré ò dá sí, tí Tóyìn ò tiẹ̀ rí kankan sọ sí, òun mo ṣe kọ sára sí gbogbo àwọn tó sọ pé kọ́ má jẹ́ ká dá sí àwa HQ family, ká má dá sí ọ̀rọ̀ ẹ̀. Ọ̀nà ọmọ tí mo like ni mo like ẹ̀ gan. Mo ìkí ọkọ ẹ̀ lánàá fún happy birthday on behalf of Tóyìn. Àmọ́ táwọn náà bá sọ pé àwọn ò rí yàn, káwa náà má sọ pé a rí wọn. It's not really good. Ọmọ yẹn ti wà nù pílẹ̀ ẹ̀rí ọmọ tó kù yìí, tóun ò bá lè rí nǹkan kan ṣe sí rárá rárá. Láti mo gbọ́rọ̀ yẹn lánàá táwọn èèyàn ń sọ, mo like báwọn èèyàn ṣe ń sọ, mo like ẹ̀ gidi gan tó rí nì tínú mi dùn sí. So ti lọ́ọ̀yà lónìí sà.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo ará bí yẹn kàn fẹ́ frustrate máa yẹn ni. Bàbá Mohbad, àwọn èèyàn wọ́n kàn fẹ́ sọ pé nígbà tá a bá yọ sí lọ́tún, tá a yọ sí lọ́sì, gbogbo iṣẹ́ ọwọ́ tá à ń sọ yìí náà, àti inú ilé náà ló ti wá, àti iṣẹ́ ọwọ́ ìyàwó ẹ̀yìn ìyàwó Mohbad ní gbogbo iṣẹ́ yẹn. Ṣé bóun ló mọ gbogbo bí gbogbo wọn ṣe débẹ̀ ìjọ yẹn, tọmọ èèyàn kú tó wà nú ẹ̀dùn ọkàn, tó dẹ̀ sọ kí ṣe pọ́ bù yín, kí ṣe pọ́ bù yín, ó lóun bá lágbájá ń bẹ̀, òun bá tàmẹ̀dù ń bẹ̀, ìyẹn kì í ṣe pọ́ bu. Ìwọ ló máa sọ nǹkan tó lọ ṣe ń bẹ̀, ìwọ ló máa sẹni tó pè ẹ́. Wọ́n á ní kí bàbá lọ wá 200 million wá. Ọlọ́run á ṣèdájọ́ gbogbo wọn o. Ẹ ti ní ká má ṣe pé o, á ṣe pé o, àmọ́ ìdájọ́ gbogbo wọn, gbogbo àwọn tó fẹ́ frustrate máa yìí, Ọlọ́run á ṣèdájọ́ wọn láì ṣàánú. Á ṣe ìdájọ́ wọn níbi tí ìdájọ́ ti tọ́ láìsí àánú. Á ṣe ìdájọ́ wọn because máa yìí kì í ṣe òun ló wà lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ẹ fi ń kó problem ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Bó bá fẹ́ bọ́ nùkọ́ ẹ̀ tó wà kan fún àwọn èèyàn ò ní ìbẹ̀rù Ọlọ́run o.
Wọn ò ní ìbẹ̀rù Ọlọ́run. So ìyẹn tún lọ bẹ́ẹ̀ o. Nípa bàbá wa tó náà máa ṣe first fún wa ní UK. So Ọlọ́run á jẹ́ kí ohun lè kó ohun kí gbogbo ọjọ́ yẹn lè ready. Tọ́jọ́ yẹn bá ready, èmi ti ready. Tàbá ti mọ ibi tó ti máa pàdé, mi ò lè wọ vest Mohbad náà, but at the same time máa wọ nǹkan tó wà black lọ síbẹ̀. Mi lè wọ vest Mohbad. Ó ti tú ṣe kinní fún mi, but máa débẹ̀. On the 6 oṣù tó kọjá, nígbà tó sọ pé wọ́n ní corona inquest request visit ní Kóòdù, wọ́n ti pìpì ara mi lẹ̀ tó mu wá Nàìjíríà pé a máa jọ ṣe ni. Àárọ̀ ọjọ́ yẹn tí mo ti múra lọmọ dírẹ́bà sọ fún mi pé, "Mummy, ó dàbẹ́ ní wípé wọn ò ṣe mọ́ o." Ẹ̀ bọ̀tẹ́ eléyìí máa wá àyè, máa lọ, máa tẹ̀lé wọn. Tàbá ti mọ ọjọ́ yẹn, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe nǹkan tá à ń fẹ́ bá ṣe fẹ́ kó rí. Àwọn ọmọ àwọn family HQ bá ṣe fẹ́ kó rí àrí bẹ́ẹ̀ yẹn.
QH.
QH, sorry sir, QH ọdún bá ṣe fẹ́ kó rí, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àmín.
So tèmi ò jù yẹn lọ o.
Ẹ ṣe mọ́nà.
Lọ́ọ̀yà yẹn, ká má dá sọ̀rọ̀ ẹ̀ rárá rárá o. Ká fà lé kóòtù Ọlọ́run. Gbogbo bó bá ṣe provoke bàbá Mohbad, Ọlọ́run á ṣèdájọ́ ẹ̀ fún láìsí àánú rárá ló máa ṣe fún.
Àmín, ẹ ṣe mọ́, ẹ ṣe mọ́nà.
So okay sir, ẹ máa bẹ́tò lọ o.
Ẹ jẹ́ kí a fi ìyókù sórí People's Opinion. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ láǹfààní àti pè wọlé, ẹ ṣe voice note yín sìn, ẹ fi ránṣẹ́ kí a pàdé lórí People's Opinion. Ṣé ẹ mọ̀ pé People's Opinion, in the next one hour, a ní jẹ́ kó pẹ́ rárá. In the next one hour a máa wà lórí People's Opinion, torí pé a ṣe ètò tí ó pọ̀ lénìí. Gbogbo àwọn call yòókù tí a bá fẹ́ receive báyìí, kó ní kálukú fi ṣe voice note. Ẹ̀yin tẹ́ ẹ ti pè tẹ́lẹ̀ gan, ẹ tún lè drop voice sórí People's Opinion ká lè padà play ẹ̀ ní orí ètò yẹn. Ẹ ṣé gan ni ò tí ẹ̀ ń gbọ́ wa oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tí ẹ bá fìfẹ́ jẹ́ àkíyìnpẹ́ ṣe gan, ẹ kú àìbínú tí yín tòótọ́. Quadri Hamzat, ẹ ṣeun, á pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.